Kú lójijì. Èyí láṣìírí ikú tó pa á. Wẹ́rẹ́ báyìí láriwo ńlá náà jáde lọ́jọ́ Ajé, ìyẹn ọjọ́ Monde ọ̀sẹ̀ tó kọjá, nígbà tí gbajúmọ̀ ọkùnrin oníṣòwò mọ́tò nni táwọn èèyàn mọ̀ bíi ẹni mowó nílùú Èkó, ìyẹn Alhaji Lanre Shittu, ó kú lẹ́ni ọdún 65, 65 years, tí wọ́n sì ti sìnkú rẹ̀ nílànà ẹ̀sìn Islam lọ́jọ́ kejì tó kú. Gbogbo ẹni tó bá ti gbọ́njú dáadáa, pàápàá nílùú Èkó, ni yóò mọ Lanre Shittu bí ẹni mowó, nítorí lásìkò kan níṣẹ́ ló fẹ́ẹ́ dà bíi pé kò sẹ́lòmí-ín tó ń ta mọ́tò lẹ́kọ̀ọ́ tàbí ní Nàìjíríà mọ́, pẹ̀lú bórúkọ rẹ̀ ṣe rinlẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé Lanre Shittu tún ṣe àwọn okòòwò mí-ín, ṣùgbọ́n mọ́tò títà ní ọ̀pọ̀ àwọn èèyàn mọ̀ mọ́. Bẹ́ẹ̀ làwọn olórin kò lè ṣaláì má kọrin kì í. Kódà, gbajúmọ̀ olórin fuji ní Alhaji Wàsíù Ayinde Marshall ṣe kẹ́sẹ̀tì kan láti fi sọrí rẹ̀, ìyẹn American Tips. Ṣá o, ọjọ́ Monde ọ̀sẹ̀ tó kọjá yìí ni ọmọ Alhaji Shittu, ìyẹn Taiwo Shittu, kéde pé bàbá òun ti jẹ́ ìpè Ọlọ́run o, tó sì jẹ́ pé ọjọ́ kejì, ìyẹn ọjọ́ Ìṣẹ́gun tí í ṣe túṣídéé ọ̀sẹ̀ tó kọjá ni wọ́n sìnkú rẹ̀ nílànà ẹ̀sìn Islam sí ìtẹ́ òkú àwọn olówó tó wà lágbègbè Ìkòyí nípìnlẹ̀ Èkó, ìyẹn First and Garden Cemetery.